Ẹ káàbọ̀ sórí ìkànnì Òòṣà Ńlá TV. Orúkọ tèmi ní Adéjọkẹ́ Queen. Bí ẹ ṣe ń wo gbogbo àwọn fídíò tí à ń mú wá sí etí ìgbọ́yín lọ́lọ́kan-ò-jọ̀kan, ẹ má gbàgbé láti bá wa like, subscribe, kí ẹ bá wa comment down in the section box below. Bí ẹ ṣe ń ṣe léyìí, ààbò Olódùmarè á wà pẹ̀lú yín o.
Àwọn ará ìlú ti bínú tán. À ń sọ fún yín látijọ́ yìí wípé òjòjà mẹ̀kúnnù ṣú. À ń sọ wípé kò ní pẹ́ rọ̀ mọ́. Òjòjà mẹ̀kúnnù tá ń pariwo látijọ́ yìí wípé kò ní pẹ́ rọ̀, ó ti bẹ̀rẹ̀ sí rọ̀. Àti rí nǹkan kan. Nígbà tí ẹ frustrate àwọn ará ìlú, tẹ́ ẹ bà yé àwọn ará ìlú jẹ́, ẹ wá rò pé àwọn ará ìlú yẹn ò ní dìde. Wọ́n á dìde, wọ́n á jà fún ẹ̀tọ́ wọn. Mo máa ń tẹnumọ́ wípé ìjà mẹ̀kúnnù ló burú jù. Mẹ̀kúnnù ò ń tètè bínú. Ẹ bá máa gbá wọn lójú, kẹ́ ẹ yọ ojú wọn báyìí, kẹ́ ẹ fi sílẹ̀, kẹ́ ẹ fọ́ wọn ò ní sọ̀rọ̀. Ọjọ́ tí mẹ̀kúnnù bá ti bínú tán, wọn kì í kọkú. Ẹ mọ ìdí? Wọ́n á rò wípé nígbà táwọn òkú gan ṣáwọn rí ìgbésí ayé lò ní. Àwọn ò rí ìgbésí ayé gidi kankan lò. Ẹ ti jẹ wọ́n máyé, ẹ ti bayé wọn jẹ́. Mẹ̀kúnnù ti wá dìde tán báyìí o láti jà fún ẹ̀tọ́ wọn, láti jà fún àwọn ọmọ tán bí, láti jà fún generation wọn tó ń bọ̀. A ti ń sọ tipẹ́tipẹ́ wípé iná inú ilé lọmọ eworo yín máa yẹ́gbẹ̀yìn. Yorùbá Nation tẹ́ ẹ̀ fẹ́ ṣe yẹn, ìyẹn ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Yorùbá, òun náà lẹ máa padà ṣe, nítorí wípé arọ òrokùn, arọ òru ẹdìyẹ nílùú. Ẹ kówó lẹ̀, ẹ kó oúnjẹ lẹ̀, kò sí hospital gidi, kò sí school gidi fáwọn ọmọ tán fẹ́ lọ. Tán bá tún lọ sí school yẹn, tán bá jáde láyé institution, kò síṣẹ́ kankan tán fẹ́ ṣe. Gbogbo àwọn obìnrin wa, gbogbo wọn ti dolóṣó tán. Gbogbo àwọn ọmọ wa, gbogbo wọn ti di ritual tán. Ọmọ 13 years á lóun fẹ́ ṣoògùn owó. Ṣẹ́jú àwọn ọmọ yẹn ni. Ẹ̀yin politician wọ̀nwọ̀n yẹn, ẹ̀yin ọba wọ̀nwọ̀n yẹn, ẹ̀yin aláṣẹ ilẹ̀ Yorùbá wọ̀nwọ̀n yẹn lẹ bà ayé wọn jẹ́, nítorí wípé ẹ̀yin lẹ dákẹ́, lẹ ìjà fún wọn, ẹ dẹ̀ jó lórí. Kí lẹ jó lórí fún nílùú? Ṣèbí láti gbẹnu àwọn ará ìlú sọ̀rọ̀ ni. Ẹ dákẹ́, gbogbo nǹkan bàjẹ́. Aláwọn mẹ̀kúnnù yìí máa béèrè ẹ̀tọ́ wọn lọ́wọ́ yín. Ẹ tí wàá rí nǹkan kan o. Ọba mi à sáré, á gbàgbé adé orí ẹ̀. Ṣe rí àwọn ará ìlú tẹ́ fìyà jẹ yìí, wọ́n á béèrè ẹ̀tọ́ wọn lọ́wọ́ àwọn ọmọ yín, wọ́n á béèrè lọ́wọ́ àwọn aya yín, wọ́n á béèrè lọ́wọ́ àwọn ẹbí yín, nítorí wípé àwọn ẹbí yín, àwọn aya yín, wọ́n lajú kalẹ̀ báyìí, wọ́n lè pè sí àkíyèsí wípé kẹ́ ẹ ṣe normal, wípé àwọn ará ìlú ń jẹ̀yà. Àwọn ìyàwó yín, àwọn ẹbí yín, gbogbo wọn náà wọ́n dé fìlà kò kàn mí. Tí gbogbo ẹ̀yin adarí ilẹ̀ Yorùbá tẹ́ bá bẹ̀rẹ̀ sí jẹ̀yà yẹn, àwọn ẹbí yín náà jẹ́ ń bẹ̀. Ẹ wo bí àwọn ará ìlú, ẹ wo bí wọ́n ṣe ń kégbe ebi, ẹ wo bí ara ò ṣe rokùn, bára ò ṣe ru ẹdìyẹ nílùú. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jẹ́ á jọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú. Ọ̀rọ̀ tá a ti ń pariwo láti ọdún 3 sígbà tá a wà yìí, ẹ jẹ́ á jọ wo. Àwọn ará ìlú ti bínú tán. Kí ni mo mú wá fún yín lónìí? Ohun tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ ní yàjóyàjó. Ó yá, ẹ jẹ́ á jọ wò ó.
Finally, the chicken has come home to roost. Godi has come out to publicly say they don't have enough paper to print the new money. The Nigerian Security and Printing and Minting Company, When last did you print Nigeria money? When last? You know it's only notebook you people print, not currencies. I don't know. So you people, eh? This scarcity is not going to abate anytime soon. Know this, no peace, know who brought it upon us. Between the president and Godi, they are the only ones who could have made this decision. To introduce new Naira, no problem. You have made a mistake. Kindly give us back our old money. Let us be using. Okay? Then when the new money is ready, you'll be introducing it small, small. Release, be taken back. That is it. We are still a very, very cash-dependent economy. Market, transport, small petty traders all around, food, children going to school. It's all petty cash. Please don't be wicked in your policies. Think about the ordinary citizen on the road, on the streets, in the villages. Sort out internet, your infrastructure to make online transactions seamless. Stop putting the cart before the horse. The exigencies of this nation right now is not to heap more suffering on Nigerians. Godi, you know the company you approached. They told you they couldn't print the money in the time frame that you gave them. So you said printing and minting. Oh yeah, print for us. That's why we have a 500.5 naira, the excess, or 499.5 naira less. It's okay. Admit you made a mistake. Be giving us back our old money. Let us be using small, small as you get new notes. Because even Monopoly, the money they use for Monopoly is well printed better than the Naira. Thank you.
Wow, guys, I really think that Auntie Kate is really making a lot of sense. I know a lot of people are disagreeing with her on social media, but please, guys, I need you guys to just listen to me. I have something to say. Now, the new Naira is not enough to circulate around the place. It's common sense that you know that, okay, since you don't have sufficient equipment or sufficient material to print the new Naira notes, it's common sense that you just allow us to make use of the old notes. Do you understand? The new note and the old note can coexist together until you guys can come up with sufficient material to print the new notes. That is what a very smart individual would have just done. You know, this issue can be fixed under one day. Do you understand? But they don't want to do it because it doesn't concern them. And if somebody like Kate Henshaw now speak out, una go dey for una house, dey say, "Auntie, enter house." You understand? This, the matter no concern you. So it really helps to see people who are really like shading Kate Henshaw for speaking out about this thing, because I feel like she's making a whole lot of sense. So I must thank Auntie Kate for even being able to speak out, all right? Because whatever she said in this video is the right truth. You don't have the new notes, allow us to use the old note. As simple as ABCD.
Not beggars. We come for the money we put here. So the next is to go to court and the court will give an order to them so that they will compel them to give our money. We are hungry at home. We cannot eat at home. Our children are hungry. Our wives at home are hungry. This is senseless. This is not right. I've never been to any country. I've traveled around Europe. I've never seen a place like this in the world.
It's a pity. Can you even see a soldier?
I don't care whether there's soldier or not.
Nobody is giving him attention.
Nobody.
So Me,
they don't care. they lock themselves up against us.
I saw people here and I decided to also see what is going on here.
I think we should go to court.
So I don't like the way they are treating people.
We go to court and then let the court give them order to give their money.
See, I am a customer like yourself.
Yes.
I don't want you to stress yourself.
I'm already stressed. That is money.
Please, mommy, daddy, your Money is inside that bank.
I'm an elderly person. Yes.
Don't let them give you
I cannot eat. I have need money to buy food. I can't buy anything.
Shout too much.
I can't buy. At my age, I have retired. I'm taking my pension. They pay it here every month. They now lock door against me. I can't even see anybody. Nobody can explain to me what is going on among the staff.
It's a pity. It's actually a pity.
I have been with this bank for years. I am an old customer. I'm old today.
It's a pity.
I have money. I cannot eat. I've been here since morning. I can't get money to eat. What is the meaning? I'm going home to go and meet my family. They cannot get.
A tún ti wà ní ilé ìfowópamọ́ CBN tó wà nílùú Abẹ́òkúta.
Àárọ̀ la ti ń try, a ti ń ṣe títí tí gan network tó padà fail náà ni. Ó jẹ́ ti sú yàn gan ẹ wò, mo ti sú, ó ti sú mi.
Ṣówó yóò wá wúlò mọ́ báyìí?
Èmi ò mọ bóyá ó ti lulẹ̀ báyìí ni o.
Wọ́n ní ká lọ print ìwé, ká máa lọ tẹ̀wé. Wọ́n ní ká máa lọ generate code kan lórí fóònù. Code yẹn gan àríṣe o.
So lẹ́yìn yẹn la ṣà ń kọ nọ́mbà lẹ́yìn lọ́sà ń pè wá wọlé 10 10 lọ sínú ilé.
Make dem help us. We are dying. By next week, my pikin no go go school. Where am I going to see money wey go take transport pikin go school?
Látàárọ̀ àti wà báyìí, owó wà nínú mọ́tò wọn bá ṣe ń jẹ báńkì ò gbowó, àwọn customer wa ní fúláwọ̀ wa náà ò gbowó lọ́wọ́ wa. Ẹ báyìí ká short o, ẹ jọ̀ọ́ o.
Ṣé ní gbogbo Ogun State, Central Bank kan ló wà ní gbogbo Ogun State? A ṣẹ̀ṣẹ̀ máa kọrí sí pé à ń bọ̀ ní CBN Abẹ́òkúta láti fill form mẹ́wòye wá tá a wà ń bì, a ká máa dààmú wá síbì láti bí, a tún máa ṣẹ̀ṣẹ̀ máa dààmú lọ sísàlẹ̀ náà. Site wọn gan is even down, so we don't really know what to do because this one will not solve the problem.
Now, ẹni tí ò mọ̀ ń pa online, ó ní láti máa work towards people pé ẹjọ́ ẹgbẹ́ báwo ló ṣe ń ṣe. Presently now sí network wọn ti wá down, àròwó yìí submit, and wọ́n ní ọ̀la ni deadline láti submit owó yìí. Ẹjọ́, ṣé owó yìí ìjọba Dàpọ̀ Abíọ́dún tó ní kó máa ná ọ lọ, ṣé kókó wá sókè mọ̀sọ̀ fún ní àbí kó bá Buhari sọ̀rọ̀?
Ebi ń pa mí o, ṣéǹjì tó kú lọ́wọ́ mi ni mo kó wá yìí, àtọ̀pẹ́ yìí mo ti wá.
Sówó náà ló pọ̀ tó yìí?
Kò pa ó, kò pa ó, kì í ṣe pé pa ó.
Ṣé bóun lẹ gbé sínú báàgì?
Rárá o, 9,000 péré ni o.
Torí 9,000 lẹ́ ń ṣe wá, wọ́n lẹ máa fill fọ́ọ̀mù pé tó bá tó bí oṣù kan máa bá yín send owó.
Ẹ ti pa mí nìyẹn.
Ẹ gbà bàbá, 5,000 ni mo fún yín yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kó lọ báǹkì tó bá wà nítòsí tá à ń lò tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa.
We've been here for so long. Ẹ ok, ìgbà wọn fẹ́ kọ́ àwọn tó kù tó àdé ẹ ṣépè fún yín lórí ibi ni màá ṣépè fún yín lẹ́yìn ẹ̀yà wò.
Na fire dey be open for inside here. Fire don catch well now, you don see say fire Burn.
burn everything.
Now when I put the fire for here, na me say.
Person dey inside bank. You no know
No, I'm not sure.
Hey, hey, see one here.
By the time you burn everywhere, there's no bank in Benin, no bank to operate. That's when you suffer the most. You begin to suffer the most. You people cannot use your common sense. Common sense. Where you go to bank?
Ó ti di wàhálà o, ẹ má jáde o. This is Sabo roundabout at Ikorodu. It has turned to rough now. They don block anywhere. Nobody dey go anywhere. You dey see am. You go your house, e don turn to rough. Ó ti yé yín sìn, wọn ò bẹ́ anybody ṣeré o.
Dey go your house, dey go your house.
Ó ti yé yín.
Tani ojú mi ò fọ́ pẹ̀lú nǹkan tí ìyá ń jẹ mí báyìí, màá ní pé mo fẹ́ lọ tó kí n dìbò fún ẹnìkan tí mi ò mọ̀, mi ò ní dìbò.
Bó ṣe kù ọjọ́ péréte tí ètò ìdìbò sí ipò ààrẹ nílẹ̀ Nàìjíríà yóò wáyé, tó dẹ̀ kù ọjọ́ díẹ̀ náà tá a máa di ìbò ipò gómìnà. A fẹ́ mọ èrò àwọn ọmọ Nàìjíríà pẹ̀lú bí ìlàkọjá ṣe rí yìí. Ṣé wọ́n ní káàdì ìdìbò? Ṣé wọ́n ṣetán láti dìbò? Ṣé gbogbo ẹni tó ní káàdì ìdìbò ló ṣetán láti dìbò? Ẹ já gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn èèyàn. Ẹ ṣeun.
See, I'm going to vote the person I like. Nigeria is bad. Why? The ATM, no money. People are saying the queue there, no money. The network is not even okay. POS, they are charging us too much. Are we not in Nigeria?
Mo ní káàdì ṣùgbọ́n mi lè dìbò, mi lè dìbò.
Pẹ̀lú bí nǹkan ṣe ń lọ nínú ìbáyìí, àti ìdájí aago 5 mo ti wà níbí, a dẹ̀ tí rówó gbà, so mi lè dìbò.
Káàdì ìdìbò wà o, káàdì ìdìbò wà. Èmi ò rò bẹ́ẹ̀ mi lè jáde dìbò fún gbogbo orú tójú tí wọ́n ń rí o. Láti ìdájí láti wà níbí báyìí ní ìsinyìí. Gbogbo báńkì láti ń kiri káàkiri káàkiri, wọ́n ní 1,000 la lè rí gbà níbí báyìí. Ibi láti lè rí 5,000 gbà lè rò pọ̀ ńbẹ̀ yẹn náà. Èmi ò bá lè jáde dìbò báyìí, kọ́lọ́ mọ́ fìyà jẹ wá ni o. A bá sì fẹ́ dìbò, káwé tá a bá fẹ́ tún dìbò fún. Kọ́mọ yẹn tó kó wa sínú gbà wàhálà báyìí. Kọ́lọ́ ń fàánú gbà lórílẹ̀‐èdè yìí ni o.
Màá dìbò, màá padà dìbò bí ìlú ṣe rí, ṣùgbọ́n kì í ṣe bí tí àwọn èèyàn rò pé á dìbò sí la á dìbò sí lọ́tẹ̀ yìí o. Ìbò ọ̀tẹ̀ yìí máa yàtọ̀ o. Á dìbò fún àwọn bójós mọ́ o. Àwọn bójós, àwọn amúnilẹ́rú, á dìbò fún wọn o. Àwọn amúnimẹ́rú tó yẹ pé owó kí family wọn nìkan máa dá jẹ, kí ara máa ní ìlú, àfẹ́ o. Kò sẹ́lẹ̀ tó kàn wá pẹ̀lú ààrẹ, kò sẹ́lẹ̀ tó kàn wá pẹ̀lú gómìnà bọ̀, kí ìlú dẹ̀ wá lọ́rùn ni làwa wà fún. Àwọn àgbàlagbà tó ti kóra wọn jọ, àfẹ́ wọn mọ́. Youth la fẹ́ this time around. Youth la fẹ́ o. Youth la dìbò fún. Anybody tó bá gbé òkú èèyàn wá, a lè dìbò fún mọ́. That's my own o. Màá dìbò o.
Màá dìbò. Ah, màá fẹ́ òun mi hàn fẹ́ni tó bá wù mí nẹ́, tó bá ti tẹ́ mi lọ́rùn.
Tani ojú mi ò fọ́ pẹ̀lú nǹkan tí ìyà ń jẹ mí báyìí, màá ní pé mo fẹ́ lọ tó kí n dìbò fún ẹnìkan tó mi ò mọ̀. Mi ò ní dìbò. Ó tọ́rọ mo sọ fún yín, mi lè dìbò. Bàbá mi lè dìbò, Ọlọ́run mi lè dìbò. Mi lè parọ́ fún yín, mi lè dìbò.
No, wait, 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 abeg, wait, abeg, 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 wait.